Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV. Òdú ni wá, àwa kì í ṣàìmọ̀ fọlọ́kọ. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé tó. Ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wàrà òjò sójúde yín o. Àwa òmìnira bá ń wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kájọ kan lágbá mi ètò tòní, nítorí pé ń dá mú afúnra wa lórí ètò lónìí ó gbọgbọ́n, kódà ó gbẹ̀ngbẹ́. Ẹ jẹ́ ń pè ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀. Tó ẹ bá wá pèrè fìdílé abẹ́ bá fìdí tí a pèrè mọ́lẹ̀ kákọ́ lágbá mi ètò tọ̀hún, ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe, tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yìí. Bá ti wá yá yín, bó bá ti yégun ni o, ṣe mọ̀ pé ó ti yọrẹ́. Àwa tá a wà ń bí náà àbá tẹ̀lé wá bí, torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe. Ó ti wá yá, ẹja jọ karabodò, torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o. Ó ti yá, bó bá ti yá yín, ẹja jọ lọ.
Hi, Adeyemo Sunday, popularly known as Sunday. I'm right now in London to come and see my people, to celebrate my birthday for me. Today, this evening, I want all our Yoruba people to join me and celebrate in London. I'm right in London. Tomorrow, I want everybody, we need to join our hand together to go to BBC. And I don't know the
BBC Broadcasting House.
Okay. So we need to join our hand together to go to BBC Broadcasting House in London to go and deliver our message.
House.
We need to know the British, we need to let British government know what you want, what we want. You understand? Please, my mothers, my brothers, my fathers, my
And the Prime Minister House, where you'll be delivering a letter on behalf of the Yoruba people.
Number 10, Prime Minister House. We are going there tomorrow to go and deliver our message by grace of God. Please, my people all over the world, all the heroes, all the Yoruba people, we need to stand up together and join our hand together to shout. We need to shout to let all over the world know why are we shouting. So thank you so much. And God bless. Right now in London, my name is Sunday Adeyemo, popularly known as Sunday Igboho.
Àwọn èèyàn náà wọ́n gbọ́yìnbó pé Yorùbá ní kẹ́ bá wọn sọ pé ṣé dandan pé a gbọ́dọ̀ sọ òyìnbó ni? Ẹ jẹ́ ká gbọ́hùn èdè wa, àṣà wa lẹ́nu bàbá wa.
Èmi ọmọ yín Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ ní Sunday Igboho. Mo ti wà nílùú London báyìí ní alẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Yorùbá ní pé àwọn fẹ́ ṣe dinner fún mi, pé ká jọ jẹ dinner. So ní ọ̀la, lágbára Ọlọ́run, a máa wà ní BBC House láti lọ rí àwọn British government, láti jẹ́ kí wọ́n mọ nǹkan tá à ń fẹ́. Ohun tá a dẹ̀ ń fẹ́ náà ni our country, that is Yorùbá nation. So lẹ́yìn náà, a máa lọ rí prime minister, a máa lọ sí Prime Minister House lọ́la ní number 10, so láti lọ deliver document wa fún wọn, láti jẹ́ kí wọ́n mọ̀. So ọ̀pọ̀lọpọ̀ rò bá ń ṣeré, àṣeré o, àjókòó. So bí tá à ń lọ là ń lọ. Ohun tá a sì ń fẹ́ náà ni orílẹ̀-èdè Yorùbá. Àwọn òbẹ́ nìkan kan fa wàhálà àbẹ́ níbọ̀ jìjà. So gbogbo nǹkan tá a fẹ́ ṣe, a fẹ́ ṣe with peace. So gbogbo ẹ̀ bàbá mi, mọ̀mọ́ mi, mò ń fàsìkò sọ fún yín pé èmi ọmọ ti wà ní London, kì í ṣeré, mo ti wà ní London mi báyìí látàlẹ́ yìí lọ dọ̀la. Mo sì máa wà ní London bí for 12 days. Mo fẹ́ jẹ́ kí gbogbo everybody kẹ́ join mi lọ́la, kájọ jáde sí gbòòrò, kájọ mìlú London, kájọ pariwo kí gbogbo àgbáyé bí wa. So kí BBC jọ sọ wa ohun tá à ń fẹ́ là ń fẹ́, ohun tá à dẹ̀ ń fẹ́, tá à dẹ̀ ń fẹ́ náà ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé púpọ̀, thank you.
Ẹ jẹ́ ká gbẹ́nu lẹ́nu kẹ́kẹ́ gbé wa sí ibẹ̀. Ìyá wa Ṣọlá kò gbọ́dọ̀ kú, comrade, ẹ káàbọ̀, ẹ dẹ̀ kúrìn náà. Kí ni ó fi ṣẹlẹ̀ ní alẹ́ yìí? Torí ọ̀pọ̀lọpọ̀ ní kò ní ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ gan ní kò ní wá sí ìmúṣẹ. Ṣe ṣọ́ọ̀pù London ní a wà yìí. Tí a bá wo gbogbo àyíká wa, a rí pé aago sọ níbẹ̀ yẹn pé international arrival, aago ṣẹ̀ ń sọ wákàtí 6:30 ló ṣẹlù. Ẹ bá báwọn aráalé sọ̀rọ̀.
Orúkọ tèmi ni Ṣọlá kò gbọdọ̀ kú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé tí ìgbín ọ̀gá mi bá ti fà, ìkarahun ẹ̀ náà máa ń tẹ̀lé ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ lẹ́nu bàbá wa Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ pé ta mọ̀ sí Ìgbòho Òòṣà, ìlú London la wà báyìí ní ọjọ́ ìní. Àwọn ará àwọn Yorùbá tó wà nílùú London, wọ́n fẹ́ ṣe ayẹyẹ pẹ̀lú bàbá wa wípé ká jọ jẹun papọ̀. Tó bá wá di ní ọ̀la, a máa ṣe ìwọ́de Ìwọ́de ta fẹ́ kó mi ìlú London tìtìtìtìtì tí ayé ò rí irú ẹ̀ rí, láti West End ní BBC Broadcasting House láti máa bẹ̀rẹ̀ ní dédé aago 10 láàárọ̀ ọ̀la. A dẹ̀ máa kúrò ńbẹ̀, a máa lọ sí nọ́mbà 10 láti lọ fi ìwé wa fún Prime Minister ìlú London. Lẹ́yìn yẹn, a máa gbóhùn sókè, a máa sọ nǹkan tí a fẹ́, gbogbo nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn wa, bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà, bí a ṣe ríṣẹ́ ṣe, báwọn bàbá wa ò ṣe lè lọ sóko, táwọn ìyá wa ò lè lọ sọ́jà, tí ó jẹ́ pé tí ò sí ààbò tó péye fún àwọn èèyàn wa. Gbogbo àwọn nǹkan tá a fẹ́ pariwo nìyí. Mo dẹ̀ wá bẹ̀ ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò àtẹlẹgbẹ́ mi, ẹ jẹ́ ká túyáyá, ká túyáyá, ká jáde.
Kò kì í ṣe London nìkan, gbogbo Europe la máa tọ̀. A máa jẹ́ kí gbogbo Europe la máa tọ̀.
Ẹ wo ìbẹ̀rẹ̀ ìrìn àjò wa láti
lẹ́yìn ìgbà tá a bá parí gbogbo tour Europe tán, à ń bọ̀ nílùú Nàìjíríà gangan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ mọ̀ pé mi ní sọ kankan mọ́ sí Ọlọ́run bá lọ́ba tí sàdé ti fún un sẹ́bọ̀. Àwa náà gbìyànjú tó rà sí wà nínú sẹ̀mí wa tó wáyé pé Ọlọ́run bá tó ní wa, òun ló dá wa, tí ò dẹ̀ dá wa fún ìyà jẹ. A gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ tá à ń ṣe. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ká mọ́ délẹ̀ ìlérí, a máa tẹ̀ mọ́lẹ̀ wọbẹ̀.
Àṣẹ. So bó ṣe máa rí nìyẹn. Flyers wa rèé. Ẹ jẹ́ kí gbogbo wa ká jáde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí aláwọ̀ kan náà. Kì í ṣe dandan kó jẹ́ ọmọ Yorùbá nìkan. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ freedom, ẹ jẹ́ kí gbogbo wa jáde, ká túyáyá, ká túyáyá. Bá ṣe pé ní 1 million rally, ẹ jẹ́ kó ju 1 million lọ, kó jẹ́ nǹkan tí gbogbo àgbáyé máa gbọ́, kán máa mọ nǹkan tí ojú wa ń rí. Ẹ ṣé.
Ṣé dinner hall yẹn lẹ́ ń lọ nísàbẹ̀ tún lọ bòmí? Torí àwọn kan ní ẹ̀ ní dé dinner yẹn pé ẹ̀ ní wá. Àwọn tó dẹ̀ ti ra ticket
Dinner hall ní bí mo ṣe ń kúrò mi báyìí láti airport ní sí báyìí, à ń lọ sí dinner hall.
Pé kọ́
Everybody pàdé mi ní dinner hall.
Àwọn tó ní ticket.
Àwọn tó ní ticket lọ́wọ́. Ẹni tí ó bá ti ní ticket, kó lọ ra ticket tiẹ̀.
Ṣé pé kọ́ sì lè lọ?
Wọ́n sì lè sáré ra ticket because Yorùbá jọ ń gbogbo wa.
Gbogbo wa, gbogbo wa.
Ticket tó bá dẹ̀ mọ̀ pé òun jẹ́ olólùfẹ́ Sunday Igboho, Ọlọ́run bá ó nífẹ̀ẹ́ gbogbo yín. Mo mọ̀ pé fẹ́mi lẹ ní kèsì fẹ́ kankan ta lè mi níwájú Ọlọ́run, ta lè mi níwájú yín bọ̀, ìfẹ́ mi lẹ ní.
Ó dà.
Pàdé ní dinner house yẹn báyìí sínsìnsìn.
Ó yá, à ń tẹ̀síwájú. Bàbá wa, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Nígbà tí ṣé ká wọ train, torí pé train náà wọ́n ní traffic wà o. So ṣé ká wọ train ká máa tẹ̀ sí ká tẹ̀síwájú lọ́hùn. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko pé.